Ọwọ́ tẹ àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH 11 tí wọ́n ń ṣègbè òkùnkùn, ọmọ ìyá kan náà mẹ́ta ló wà láàrin wọn.
Aláròye máa wí o.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ ẹ̀ka Ládòkè Akíntọ́lá University, LAUTECH, Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kàgbákò láàrin ọ̀sẹ̀ yìí pẹ̀lú bí ọwọ́ àwọn agbófinró ṣe tẹ 11 nínú wọn níbi tí àwọn ìjàkùmọ̀ wọ̀nyí ti ń ṣèpàdé lọ́wọ́ láàyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lò gẹ́gẹ́ bíi ibùba wọn làwọn ọlọ́pàá ti já lù wọ́n lójijì tí wọ́n sì kó gbogbo wọn dà sátìmọ́lé. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀, ìyẹn nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nìbàdàn lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 3 oṣù keje ọdún 2026 yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyànládé ṣàlàyé pé ẹ̀ka tí wọ́n ń pè ní Violent Crime Response Unit, VCRU, níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ló lọ́ọ́ ká wọn mọ́ ibi tí wọ́n ti ń ṣèpàdé ládùúgbò Ọ̀ǹdàjì lágbègbè Uako àti agbègbè tí wọ́n ń pè ní Adẹnìkẹ́, ìyẹn nílùú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ. Àwọn kan ló ta wá lólobó pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ń ṣèpàdé láwọn àdúgbò méjèèjì. A gbọ́ pé níṣe ni wọ́n ń gbèrò láti lọ́ọ́ kọ lu àwọn akẹ́kọ̀ọ́ kan. Ìdí nìyẹn tí ikọ̀ àwọn ọlọ́pàá tí à ń pè ní VCRU fi tètè lọ́ọ́ ká wọn mọ́bẹ̀ tí wọ́n sì kó gbogbo wọn. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ṣe fún wọn náà ni wọ́n ti jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ làwọn, àti pé ìpàdé ẹgbẹ́ ọ̀hún làwọn ń ṣe lọ́wọ́ níbi tí àwọn ọlọ́pàá ti wáá kó àwọn. Ọmọkùnrin ẹni ọdún 24 kan tó ń jẹ́ Adédàpọ̀ Victor ni wọ́n ń pè ní olórí wọn. Taiwo Rasheed tí òun jẹ́ ẹni ọdún 22 ni wọ́n ń pè ní igbákejì rẹ̀. Èyí tí yóò sì ṣe ọ̀pọ̀ abiyamọ láàánú níbẹ̀ ní ti mẹ́ta nínú àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ̀nyí tí wọ́n jẹ́ ọmọ ìyá ọmọ bàbá kan náà. Méjì nínú wọn jẹ́ ìbejì ẹni ọdún 26, orúkọ tiwọn ní Àkàndé Ṣẹ́gun àti Àkàndé Julius, nígbà tí ẹ̀gbọ́n wọn tó ń jẹ́ Àkàndé Moses jẹ́ ẹni ọdún 28. Orúkọ àwọn yòókù ní Stephen Ọpẹ́yẹmí, ẹni ọdún 24, Fortune Abel, ẹni ọdún 22, Olùwàtúnmíṣe Ayọ̀dèjì, ẹni ọdún 22, Adigun Ọládìméjì, ẹni ọdún 32 àti Kareem Khalid pẹ̀lú Emeka Isaac tí àwọn méjèèjì kò ju ẹni 20 ọdún lọ. Ìbọn ìléwọ́ mẹ́rin pẹ̀lú ọta 11 láláròye gbọ́ wípé wọ́n bá lọ́wọ́ àwọn ọ̀dọ́kùnrin wọ̀nyí. Àwọn nǹkan ìjà olóró míì tí wọ́n tún ká mọ́ wọn lọ́wọ́ ní àáké méjì, àdá kan pẹ̀lú ọ̀bẹ àṣọrò kan. Akẹ́kọ̀ọ́ fásitì LAUTECH ni wọ́n pe àwọn 11, gbogbo wọn ni wọ́n sì ti wà látìmọ́lé àwọn ọlọ́pàá báyìí títí dórí àwọn mẹ́ta láti inú ìdílé kan náà ọ̀hún. Nígbà tó ń fi àwọn ará ìpínlẹ̀ náà lọ́kàn balẹ̀ nípa ìkúnjú òṣùwọ̀n àwọn agbófinró láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbénga gba àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ níyànjú láti pe iléeṣẹ́ ọlọ́pàá sórí èyíkéyìí nínú àwọn òpó ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08081768614 tàbí 07055495413 nígbàkúùgbà tí wọ́n bá ní ohunkóhun láti fi tó wọn létí nípa ètò ààbò lágbègbè wọn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.